Hello, everyone. Good day from wherever and whenever you might be seeing this. Welcome to Imperial Africa TV. As we both know, we lead. Yes, that's it. We lead. So it's your favorite program. You don't know? Oh, now I'm telling you. Welcome to Imperial Cars. Yes, you don't know about this. Now you know. And please, I want you to stay till the end of this program because you are going to definitely enjoy your time with us. So, in this program, we have a lot of things packed, packed, like tightly packed just for you to enjoy. Yes, we have surprises, we have goodies and all. But trust me, we are going to be unleashing them one after the other. And you're going to love it. I'm certain you will love it. So, what are we talking about today? Let me give you a little bit of suspense before I tell you what we are going to talk about. Of course, I'm starting with God. Thank you, Lord, for this opportunity. And yes, our CEO, our chairman, I am using this moment to send a very big shout out to Professor Wale Oladipo. God bless you, sir. And I'm sending another big shout out to the director, Mr. Bukola Azan. That is Mr. Wide Lens himself, Abukia, our one and only Abukia. Thank you, boss. And yes, to all students of Imperial Film Academy, I'm sending a big shout out to you. And to workers of Imperial Supermarket, Imperial Eatery, Imperial Bar, and everybody working for Imperial the investment, the holding, I am sending a very big shout out to you. God bless you. God bless you. So I remain your favorite host. I am Precious Adedeji, the medical presenter with the healthy presentation. And you know, anytime you are hearing my voice, seeing my face, I am here with another healthy presentation. And trust me, today is not going to be any different because I did for you. So let's go straight into it. So what are we talking about today? Today we are talking about DNA. Yes, you heard that right. You heard me. We're talking about DNA. How has it affected the family in Nigeria? We know it happens all over the world, but we want to talk about this part of the world, our country, Nigeria. So let's get into it. Before we start the talk, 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 do you even know what DNA is? Okay. Let me tell you either ways. DNA is simply the deoxyribonucleic acid. That's it. It is a molecule that carries genetic information for development and functioning in an organism. Is that thing in us, is inbuilt, is in us. Your DNA does not change from conception till whenever, till death. Your DNA is your DNA. And yes, apart from paternity wahala and paternity test, there are lots of importance that DNA has to, you know, there are other things the DNA can do apart from a man found out he's not the father of his 16 children. No, no, no. There are people. So there are some people want to know their lineage, and one of the easiest way to do that is through DNA, because it can help you trace back as far back as 10 lineage, so you can know all of those things. But in this part of the world, God bless Nigeria, my country, we have seen lots of news on social media, and I know not all news gets to social media. Some things happen in her area and, you know, it just ends there. So DNA saga, DNA issues, wahalas, DNA wahala is everywhere. But this month alone, the month of November, on the 2nd of this month, a news, you know, made the headlines, and a man goes crazy. Why? Because like two of his children, they are not his own. Isn't that a lot? That is a lot. Two. And just 3 days after, my people, 3 days after, this news popped up, and guess what? A Nigerian man, of course, Southwest, in Nigeria, Osun State precisely, in his 40s, wept profusely. Why? Why would a grown-up man cry? Because four kids, they are not his own. After the whole bonding, stress, you know, everything. Isn't that a lot? I really think that is a lot. But let me ask this question.
DNA. Do you think is really necessary for the mental health of the children, the father, for the mental health of everybody? Do you think DNA is necessary? Some people said DNA should be made free, like the government should make it free, because a lot of people would want to have DNA, but they can't afford the cost because money, it costs some amounts of money. Now, in few minutes from now, we would go out. Yes, I told you we have surprises for you. This is just one of them. We want to go out to listen to people's opinion concerning this DNA. How has it affected the family, positively or negatively? Do you think is a good way out in some issues? Do you think people should even do it? Some people have the opinion that they cannot even do DNA because they want their mental health protected. Do you agree with that? Do you think is that same way? I want you to drop your comments below. I want to hear from you too. But before that, let's go out and listen to people's opinion. I want to know what people feel about it. And I want you to stay with me, stay tuned, and let's enjoy this together. Thank you. Sir, looking from the mental aspect of DNA, do you think it's necessary, sir?
I don't think so.
Okay.
Because doing the DNA and getting the result has implications.
Yes, sir.
And the implications, the two parties that are the husband and wife, are they ready for the implications? And if they are not ready, it's better to just leave it. And for now, then when there is a better understanding, they may decide to do it.
They may decide To do it.
Because if you are saying people should be doing DNA, then we should be ready for suicide to be happening. What's the aftermath of you getting the result and the result is not favoring one of the parties?
Of the parties.
So the other options, so and then it could even lead to violence. In situations whereby the husband gets the result and the result is unfavorably, it could kill the children, kill the wife, and then commit murder and all those things. So that's why I said we are not yet ready, and it's not it's a negative thing for now. But later, well, maybe with time when we have more understanding Of it.
of it.
Ó ní ti tèmi o.
Yes, sir.
Kò sí nǹkan tó burú nù pé kéèyàn rí dájú wípé ṣé mi ni mo lọ́mọ àbí èmi kọ́, so kò sí nǹkan tó burú nù ẹ̀.
Mi wọn bá ni mo lè dá yín lóhùn mọ́ nípa ẹ̀, torí ìdí ni pé kí n bá sọ ní gẹ́gẹ́ bí èmi bí mo ṣe jẹ́ àgbàlagbà, ṣé mo pé kò sírú ẹ̀ láyé àtijọ́?
Okay, ma. Bẹ́ẹ̀ni.
Ayé ìsìn nírú ẹ̀ wà nípa ẹ̀yìn èwe ìsìn bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń hùwà àtàwọn obìnrin àgbà míì náà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ìgbà ayé tiwa kò sí bẹ́ẹ̀ wípé là ń ṣe test, nítorí tó bá ti lọ́kọ, ó ti lọ́kọ ni. Èè ṣe fòròkìyò ṣé ń bí ṣe lọ́hùn kò dáa.
Nínú èrò tèmi, nǹkan tó dáa ni.
Kọ́ máa ṣe DNA.
Ó dáa kéèyàn máa ṣe nítorí ibi tá a bá yé dé báyìí, nítorí pé ẹ máa sọ pé ká sáyé bá ṣe báyé, bá a ṣe báyé kọ́ la ṣe ń ṣe mọ́ báyìí báyìí.
Ẹ o.
Láàárín ọkùnrin àtobìnrin, tífẹ̀ẹ́ bá wà, tí mo mọ ẹni tí mo fẹ́, tẹ́ni tí mo fẹ́ mọ̀ mí, kò pọn dandan kéèyàn ṣe. Ṣùgbọ́n láì ibi tá a bá yé dé sìn, àwọn yẹn ti ń hùwà pé kò sí ẹ̀rù, èmi mo nira mi, ní tó bá wù mí mo lè fìgbé sẹ́yìn mi gbé.
Ṣe.
Ẹni tó bá dẹ̀ ti ń fa rẹ̀ sí tó wù ú, àgàgọ́ kọ́mọ láàrin àwọn obìnrin tí yẹ pé àti kúrò lé ọkùnrin kan lọ sílé ọkùnrin míì kò nítumọ̀ tí bá yé ń ṣerú ẹ̀, ó ti pọ̀ jù nínú gbogbo ohun tó ń lọ lásìkò sí i. Àdé ń sọ́ngbà mi, àwọn sọ pé ọmọdé ló ń dẹni láàmú, ọmọdé ló ń dẹni, kò sí nǹkan tó ń jẹ́ ọmọdé mọ́. Àìní bẹ̀rù àti pé ayé ń ṣerú ẹ̀ ló pọ̀ jù. Ṣùgbọ́n ní èrò tèmi, èmi faramọ́ ká ṣe fún ẹni tó bá jẹ́ pé kò rí ara ẹ̀ tán bọ́tún. Táwọn àgbàlagbà máa ń sọ́gbà yẹn ni pé ẹni téèyàn bá ti ń bá rìn kó má fura sí i, ṣùgbọ́n ẹni tá bá ti wá fura sí, ó gbà ká yẹra.
Well, I've not had one practical like, but I've had things close to it whereby the paternity of a child is being like questionable to one of the parties. But I've not had a specific one. But I've had things close to that.
Ẹ téèyàn bá lè tè mọ̀ jẹ́rí kán ó kó máa falẹ̀ kó tó di pé àyàn ṣe yẹn gan, èmi gan ìyẹn ni mo rí pé ó burú. By the time tí ọmọ wa bá ti tó 2-3 years, kò sí kan tó stop wa láti ní pé ká lọ ṣe DNA. So tó bá di pé ó turn out negative, á tètè mọ̀ láti lè tètè mú iṣẹ́ míì ṣe ju pé kó jẹ́ pé after 16, 20 years of age Láti wàá mọ̀ pé àwa kọ́ra lọmọ tá a ti ń lébọ̀ fún.
of age.
Ṣó ti ń yé yín? Ṣùgbọ́n nígbà ọ̀rọ̀ dẹ̀ ti di bó ṣe rí yìí, Ọlọ́run má jẹ́ kọ́mọ rí àṣìléyà. Ọkùnrin ò ní sígbé, obìnrin náà ò sì ní sígbé. Ṣó ti ń yé yín? Téèyàn bá lọ́kọ títẹ̀, tẹ́ bá tinútinú lè yẹ làwa fi ń lọ́kọ ńgbà tá ń lọ́kọ. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ tọkàntọkàn ni. Ẹ ṣe pé kí n tún rókèrè wè, ẹ má bínú, ò fẹ́ lèmi o. Ìfẹ́ mo fi ń sọ o.
Kò sí wàhálà.
Kó o láàárọ̀ òkèrè wè kó làdọ́kọ kó o rí sẹ́ńtà rẹ̀ mọ́. Débi pé inú àwọn èèyàn jì to the extent kó o bí kẹ́ ẹ ti jọ wà láti bí 20 ọdún. Ẹni tó lóò fi ìfẹ́ ọkàn rẹ̀ fún, kó o tún lálàá máa gbọ́mọ kọ́mọ fún, kò dáa.
Ẹni tí ò bá rìnrìn ẹ̀, tí ò bá gbọ́mọ ewúrẹ́, wà lè fúnra olè sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà kan wà láyé àtijọ́ gan tí ó sọ létí ta wa báwa tí bí ò tẹ̀sójú wa tó sọ pé ìrírí làgbà èló sàgbà ìtàn. Wọ́n máa ń sọ gbà yẹn, daddy mi máa ń sọ gbà yẹn pé ẹni tí ó bá fìyàwó sílé, tó bá travel, tó lè lódì kejì, tó wáyé ó ṣiṣẹ́ lọ, wáyé ó bá nǹkan lọ, tó bá dé, tó bá ti gbọ́ ìròyìn kan nípa ìyàwó ẹ̀ nígbà tó dé pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, tàbí pé nǹkan fura sí pé ò rí ìyàwó ẹ̀ dá mọ́, ó ní nǹkan tó máa ń sìngbà yẹn gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe máa ń sìngbà yẹn.
African
Tó máa ní pé kí ìyàwó fi wẹwọ́, ó ní ewé kan tó máa ń jà ní kó fi wẹwọ́. Tó bá jẹ́ pé ó ti ṣe nǹkan àṣemọ́ṣe kọ́kọ́ ẹ̀ tó dé, ojú ẹsẹ̀ làṣírí yẹn máa tú. So ó túmọ̀ sí pé tí ń sìnkàn yẹn lásìkò tí wà láti kọ́ sí, ó wà nísìnyí.
Bẹ́ẹ̀ ni ó sì máa rí lọ.
Yes, because mo rà wọ́n ní pé ó wà lára requirement téèyàn bá fẹ́ mọ́mọ travel out. Tó bá jẹ́ pé at the age of 20 or 18, 20 lẹ fẹ́ mú ọmọ yín travel, kó jẹ́ pé gbà yẹn lẹ wá lọ ṣe DNA, tẹ́ wá confirm yìí pé you are not the biological father of the child, how do you feel? So èmi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ o.
I don't think it can be free.
Okay.
Should or can be free? I don't think it can be free.
All right.
Should be free? Well, that one is questionable for now.
Okay.
The reason why I said it cannot be free is just because it requires, where you are going to do the test requires some medical input and all those things. So definitely those people will do it. Then as a nation, as a people, are we ready for it, for the impact of it? That, okay, when the result come, if it's not favoring you, will you accept it?
How will you handle
Then how will we handle it? Then the most times when the test is being carried out, it's usually quite late. The child is almost like 16 years, 17 years, 18 years, less than that.
Yes.
And then you are now trying to find. So but if it were to be like, okay, immediately after delivery is one of the required tests, well, it could go. But for now, when the child is almost like 17, 18, 16, let go and leave.
You just let go and
Ó tọ́jú pé a bá ní ìjọba tó dáa tó fẹsẹ̀ rinlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀fẹ́ ló yẹ kó jẹ́.
Kí ló
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ó máa jẹ́ kí ìmọ́lẹ̀ wà fún gbogbo nǹkan. Àti pé ẹni tó fẹ́ ṣe burúkú kò ní lè ṣe é wọ̀ pé nǹkan tó yára láti ṣe tó jọ̀fẹ́, pé tó bá rìnrìn àjò tí láì àrìnàjò tí ò dáa yìí, tó jẹ́ nǹkan tó jọ̀fẹ́, ẹ jẹ́ ká kóra wa lọ, ó máa yá wa lọ. Tó ń gbọ́dọ̀ tó mọ̀ pé tá bá kúkú fẹ́ ṣe gan, àti bímọ mẹ́fà àti bímọ mẹ́jọ, tí ó dẹ̀ jẹ́ pé owó ẹyọ kan gan ó ní iye tó jẹ́, àwọn pé, ah, tó tó ṣe gbélé, kò ní fẹ́ ṣe, ọkọ ò ní fẹ́ ṣe, jẹ́ kó máa ṣe tó wù ú lọ. Ṣùgbọ́n jẹ́ pé wá jọ̀fẹ́, ká kú pé ní ọmọ 20, ká kóra wa lọ, ó máa rọrùn fún wa láti ṣe. Ẹni tó dẹ̀ fẹ́ ṣe burúkú kò ní ṣe kí ni o, kò ní lè ṣe mọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ìyẹn gan ló fi jẹ́ pé even ẹni tó jẹ́ kó ti ní 100% trust nínú spouse ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ lọ confirm ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, because of the proximity of ladies. No, kò yọ àwa ọkùnrin náà sílẹ̀ o, torí obìnrin kan ló máa fúnra ẹ̀ lóyún.
Bẹ́ẹ̀ni.
But láti lè rí i pé nǹkan tí mo dì mú yìí ti tèmi ni.
Okay.
Mo rò pé nǹkan ó fà náà rè ní kẹ́ fi ń ṣe yẹn ń ṣe kẹ́ fi wí mo fẹ́ dá tèmi mọ̀, mo fẹ́ dá tiẹ̀ mọ̀. So ó lágbára, iná ló jẹ́ kó máa lè pọ̀ ní ìlú báyìí nínú ayé. Ẹ̀ wò báyé ṣe rí, gbogbo ẹ̀ ti di rádaràda, àtọkùnrin àtobìnrin, èsì kókó. Ṣó ti yé, ìwọ ẹranko pọ̀ nígbà jẹ́ pé ọmọ òjò náà la gbé fáìnà. So ńgbà bá ṣẹ̀ṣẹ̀ wí gbọ́n wí ọ̀sẹ̀ lọ́fẹ̀ẹ́ náà ní ìgbà kelòó sí ìgbà kelòó, kó bá wá jọ́ máa lè, kí ló fẹ́ ṣe sí ẹ́? Ṣó máa ṣẹ̀ṣẹ̀ wá pọ́mọ ni àbí kí ni? Ju gbogbo rẹ̀ lọ, ìmọ̀ràn tèmi síjọba ni pé kọ́lọ́run dá sí, Ọlọ́run nìkan nítorí èsè ní lágbára mọ́. Gbogbo ọmọ ti dìdàkudà, kọ́lọ́mọjà dìdàkudà. So nǹkan tí èmi rí sọ sí rèé ní o.
Oh my goodness! I told you you are going to enjoy your time with us. I told you to stay tuned, that you're going to like every bit of this. That was a lot. Ah, omo, people, hey, people have a lot in them to say. Oh, ah, Arike, you don hear words today, eh? I'm sure you enjoyed it too. I want to hear your comments below. What do you think too? What do you feel? Do you agree with what Everybody, do you agree with whatever they have said? Do you have your opinion too? Please, I want you to drop them at the comment section. I promise I'm going to go through everything. I'm going to read your comments. Omo, ah, 10 is happening in this country, my people. Well, it's enough. It's okay. We ensure to join me the next episode. You don't want to miss what is coming your way next. The next episode of Imperial Hours. Please ensure to join. I hope you subscribe to our YouTube channel, Imperial Africa TV. Please subscribe and hit the notification bell so you don't miss out. You don't want to miss out on juicy gist like this. Please subscribe, like this video, comment, and please share, because this video is too good for you to don't hold content, I beg. Share it, let the whole world get to see it, and do not forget to drop your comment. And I remain your favorite host. She like me, I know, right? Precious Adedeji Arike on here. So I come your way again, same time, same station. Yes, Imperial Africa TV. Bye bye.
Imperial Africa TV, gbà kí o tọ́ wò. Imperial Africa TV, ó dùn mọ́ mi o. Imperial Africa TV, olóyin, ó ládùn, ẹ fa pèrè tẹ̀dí ó kájọ wò ó. Olóyin, ó ládùn. Imperial Africa TV, olóyin, ó ládùn, ó dùn mọ́ mi, ó dùn mọ́ ẹ. Olóyin, ó ládùn. Imperial Africa TV, gbà kí o tọ́ wò. Imperial Africa TV, ó dùn mọ́ mi o.
Imperial Africa TV. We lead,